Àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Mo kí ń pé ẹ káàsán, àsìkò àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Kẹ́ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, gbọ́ àwọn kókó inú rẹ̀. Aláṣẹ Buhari yóò gbéra kúrò nílùú Àbújá lónìí lọ sórílẹ̀-èdè Ghana láti lọ kópa níbi ìpàdé àpérò àjọ tó ń rí sí ìṣọ̀kan lórí mímú ìdàgbàsókè bá àlàáfíà àti ètò ààbò. Ìjọba àpapọ̀ yóò bẹ̀rẹ̀ kíkó àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lórílẹ̀-èdè Sudan lónìí. Lẹ́ka okòwò, iléeṣẹ́ elépo ilẹ̀ wa NNPC ná owó tí ó lé ní bílíọ̀nù 1.1 dọ́là sórí àwọn iṣẹ́ àkànṣe Àjàòkúta Kaduna àti Kano. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè Sudan gbà láti dáwọ́ ogun dúró fún wákàtí 72. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ Tottenham júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá fìdíhẹẹ́ wọn Cristian Stellini. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Muhammadu Buhari yóò gbéra kúrò nílùú Àbújá lónìí ọjọ́ Ìṣẹ́gun lọ kópa nínú ìpàdé àpérò alágbára kan tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ ti àwọn adarí àti àwọn olórí láwọn orílẹ̀-èdè àti nínú ìjọba tí àjọ kan tó ń rí sí ìṣọ̀kan lórí mímú ìdàgbàsókè bá àlàáfíà àti ètò ààbò láwọn agbègbè tó jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ náà. Ààrẹ orílẹ̀-èdè Ghana, Nana Akufo-Addo ló gba àlejò ìpàdé náà léyìí tí yóò wáyé nílùú Accra tí í ṣe olú ìlú orílẹ̀-èdè ní ìwọ̀ oòrùn Áfíríkà. Olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ìròyìn àti ìpolongo, Fẹ́mi Adésínà ló ṣípayá èyí nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ajé. Ó ní aláṣẹ Buhari yóò wà níbi ìpàdé náà láti sọ ọ̀rọ̀ àkànṣe lórí lílo àwọn ọgbọ́n àtinúdá láti túbọ̀ mú ètò ààbò tòun àlàáfíà fẹsẹ̀ rinlẹ̀ sí i láti gbógun ti àwọn ìwà ọ̀daràn tó ń wáyé láwọn orí omi ní igun náà. Lára àwọn tí yóò kọ́wọ̀ọ́rìn pẹ̀lú aláṣẹ lọ síbi ìpàdé àpérò náà láti rí alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèèrè Geoffrey Onyeama, ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà Babagana Monguno. Aláṣẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu sọ wípé òun ti padà dọ̀tun àti wípé òun ti ṣetán báyìí láti ṣe iṣẹ́ tó wà níwájú rẹ̀. Tinubu lákòókò tó ń bá àwọn alátìlẹyìn rẹ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ sọ̀rọ̀ nílé rẹ̀ tó wà ní Asokoro kété lẹ́yìn tó darí padà sórílẹ̀-èdè yìí lọ́jọ́ Ajé, ó ké sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti kọtí ọ̀gbọin sí ìròyìn òfegè tó ń jà ròhìnròhìn lórí ìlera rẹ̀. Ó ní pírí lológo ń jí, kókókó lára ọ̀tá ń le. Ó ṣàlàyé pé níṣe ni òun gba àmọ̀ràn lórí ṣíṣe àgbékalẹ̀ ikọ̀ alágbára tí wọn yóò jọ ṣiṣẹ́ papọ̀ ṣáájú ọjọ́ 29 oṣù karùn-ún tí wọn yóò fi sórí ipò. Tinubu ló padà dé sórílẹ̀-èdè yìí pẹ̀lú aya rẹ̀, Aṣòfin Àgbà Olúrẹ̀mí, àti tí igbákejì aláṣẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn Kashim Shettima sì tẹ́wọ́ gbà. Lára àwọn tí wọ́n kí Tinubu káàbọ̀ láti rí gómìnà ìpínlẹ̀ Rivers Simon Lalong, agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa Fẹ́mi Gbàjàbíàmílà àti àwọn èèkàn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC. Alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ òkèèrè Àbíkẹ́ Dábírí Eréwà sọ wípé ìjọba àpapọ̀ ti béèrè fún ààyè tó ní ààbò tó péye láti lè kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà nínú ìdààmúdàbò lórílẹ̀-èdè Sudan padà wá sílé. Dábírí Eréwà ṣípayá èyí lákòókò ìfọ̀rọ̀wérọ̀ kan lọ́jọ́ Ajé. Ó ṣàlàyé pé kíkó àwọn akẹ́kọ̀ọ́ náà yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun òní. Ó fi kún pé àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọn yóò fi ọkọ̀ akérò gbé gba ojú òpópónà ẹnu ibodè orílẹ̀-èdè Egypt kó tó di wípé wọ́n fi ọkọ̀ òfurufú kó wọn wá sílé. Dábírí Eréwà sọ di mímọ̀ pé ètò náà ló ń fojú winá ìdádúró nítorí ìjọba àpapọ̀ kò tí ì gbọ́ kí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Sudan àti àwọn ọmọ ogun tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì sọ̀rọ̀ pé ààbò ti wà láti kọjá.
Àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè Nàìjíríà NEMA sọ wípé wọn yóò kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó tó 6,206 àti 8,208 tí wọ́n wà nínú ìdààmúdàbò kúrò lórílẹ̀-èdè Sudan, léyìí tó jẹ́ àwọn ìṣí àkọ́kọ́. Olùdarí ẹ̀ka tó ń rí sí àwọn iṣẹ́ àkànṣe ní àjọ náà, Onímọ̀dé Bámidélé, ló ṣípayá èyí lákòókò tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́ Ajé. Ó ṣàlàyé pé ọ̀gá pátá fún àjọ náà, Mustapha Habib, ti wà nílùú Cairo lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìgbésẹ̀ yìí ló wáyé lójúnà àti lè mú ohun gbogbo wà bó ṣe tọ́ àti bó ṣe yẹ láàárín ilé-iṣẹ́ aṣojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Khartoum àti olùdarí lápapọ̀ ní àjọ NEMA. Àjọ tó ń ṣàkóso lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó ní ìpínlẹ̀ Èkó, LASTMA, sọ wípé àwọn èèyàn mẹ́ta ni wọ́n dóòlà nínú ìjàmbá ọkọ̀ tó wáyé lópòpónà Ìyànà Ìpájà lọ́jọ́ Ajé. Àjọ náà ṣàlàyé pé ọ̀kan lára àwọn tó kàgbákò ìjàmbá náà ni wọ́n rí àwọn ìlédìí ọmọdé tá a mọ̀ sí diaper tí wọ́n ti lò tí ó tó 100 kan pẹ̀lú owó tabua lọ́wọ́ rẹ̀. Àtẹ̀jáde kan tí wọ́n fi sójú òpó abẹ́yẹfò àjọ LASTMA lọ́jọ́ Ajé ṣàlàyé pé wọ́n ti fa afurasí náà lé ọwọ́ àwọn agbófinró. Àjọ náà ṣàlàyé pé ìjàmbá náà ló ní í ṣe pẹ̀lú kẹ̀kẹ́ márúwá kan, ọkọ̀ akérò kan àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ẹ̀yà Camry funfun kan. Ó ní ọ̀kan nínú àwọn tí wọ́n wà nínú ìjàmbá náà gbẹ́mìí mì lákòókò tí wọ́n ń gbé lọ sí ilé ìwòsàn. Ẹnìkan ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nínú ìjà tó wáyé láàárín àwọn kan tí wọ́n ń pè ní Gbayi àti àwọn ọ̀dọ́ Haúsá ní olú ìlú wa Àbújá. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lọ́jọ́ Ajé ní agbègbè Third Avenue, Gwarinpa, Àbújá. Ìjà náà bẹ́ sílẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta ṣùgbọ́n tó padà fẹjú kẹ̀kẹ́ lọ́jọ́ ọjọ́ Ajé. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá, Josephine Adeh, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun òní. Ó ní Ahmed Musa tó jẹ́ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá ti ń fikùnlukùn pẹ̀lú àwọn ọba aláyé àti àwọn olórí àwọn ẹ̀yà méjèèjì tó wà ní agbègbè náà láti lè fààyè gba àlàáfíà. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Tá a bá padà dé, ẹ ní àǹfààní láti gbọ́ ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún tẹ̀síwájú lẹ́ka okòwò. Iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo bẹntiróò lórílẹ̀‐èdè Nàìjíríà, NNPC, sọ wípé òun ti ná owó tí ó lé ní bílíọ̀nù 1.1 dọ́là lórí gbogbo àwọn iṣẹ́ àkànṣe kíkọ́ ọ̀pá afẹ́fẹ́ gáàsì àti ibùdó afẹ́fẹ́ gáàsì tó ń lọ lọ́wọ́ ní Àjàòkúta, Kaduna àti ìpínlẹ̀ Kánò, léyìí tí àwọn owó náà tó wá láti inú àpò àsùnwọ̀n rẹ̀. Ọ̀gá àgbà níléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo náà, ìyẹn Mele Kyari, ló ṣípayá èyí lọ́jọ́ Ajé lákòókò tó ṣe àbẹ̀wò lọ sáwọn ibi tí iṣẹ́ àkànṣe náà ti ń wáyé nípínlẹ̀ Kogi pẹ̀lú àwọn oníròyìn àti àwọn alẹ́nulọ́rọ̀. Kyari ló ṣe àbẹ̀wò náà pẹ̀lú àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ NNPC àti iléeṣẹ́ Oilserv tí wọ́n jẹ́ iléeṣẹ́ tó gba iṣẹ́ àkànṣe náà ṣe. Ó ní iléeṣẹ́ NNPC yóò tẹ̀síwájú láti máa ná owó sórí iṣẹ́ àkànṣe náà léyìí tí wọ́n ń ṣe nípele ìpele, tí kò sì dáwọ́ kíkọ́ rẹ̀ dúró, tí wọn kò sì ní ẹnikẹ́ni tó lówó tàbí lọ́wọ́ nínú owó tí wọ́n fi ń ṣe àwọn iṣẹ́ àkànṣe náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ikọ̀ ológun tí wọ́n rí sí ṣíṣe àtìlẹ́yìn sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Sudan, RSF, ti gbà láti dáwọ́ ìjà dúró fún wákàtí 72 látàrí bí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí wọn. Olórí ikọ̀ àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Sudan, Abdel Fattah al-Burhan, àti adarí àwọn ikọ̀ ológun tó ń rí sí ṣíṣe àtìlẹ́yìn fún ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, ìyẹn Mohamed Dagalo, ni wọ́n ti ń fìjà pẹ́ta lórí èmi jù ọ́ ìwọ ò jù mí, tí ìjà náà sì ti mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ láti ọjọ́ Àbámẹ́ta. Ẹ̀wẹ̀, nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde lọ́jọ́ Ajé, akọ̀wé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà Antony Blinken sọ wípé àwọn ọmọ ológun àti ikọ̀ ọmọ ogun tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì jọ fẹnu kòkò sọ́ọ̀dún tẹ́wọ́ gba ọ̀rọ̀ orílẹ̀-èdè náà Láti jogun omi fún wákàtí 72. Blinken ní èyí jẹ́ ìgbésẹ̀ láti fòpin sí ìjà àjàkú akátá tó ń wáyé náà. Ó ní èyí ní ìdáwọ́ ogun dúró ẹlẹ́ẹ̀kẹta láti oṣù kan tí ìjà náà ti bẹ̀rẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, ikọ̀ Tottenham ti júwe ilé fún alákòóso fìdíhẹẹ́ wọn Christian Stellini lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kọjá lọ́jọ́ Àìkú tí ikọ̀ Newcastle fi dídùn dùn ìyà oní ayò 6-1 fún wọn. Alága ikọ̀ Tottenham Daniel Levy nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Ajé kéde pé ikọ̀ náà ti pínyà pẹ̀lú Christian tó gba ipò náà lọ́wọ́ alákòóso tẹ́lẹ̀ Antonio Conte lóṣù tó kọjá. Ryan Mason ni wọn yóò fi rọ́pò Stellini lẹ́yẹ òsọkà báyìí. Kí n tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Buhari yóò gbéra kúrò nílùú Àbújá lónìí lọ sórílẹ̀-èdè Ghana láti lọ kópa níbi ìpàdé àpérò àjọ tó ń rí sí ìṣọ̀kan lórí mímú ìdàgbàsókè bá àlàáfíà àti ètò ààbò. Ìjọba àpapọ̀ yóò bẹ̀rẹ̀ kíkó àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lórílẹ̀-èdè Sudan lónìí. Nínú ìròyìn okòwò, iléeṣẹ́ elépo ilé wa ná owó tí ó lé ní bílíọ̀nù 1.1 dọ́là sórí àwọn iléeṣẹ́ àti iṣẹ́ àkànṣe ní Àjàòkúta, Kaduna àti Kano. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè Sudan gbà láti dáwọ́ ogun dúró fún wákàtí 72. Ìròyìn eré ìdárayá, ikọ̀ Tottenham júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá fìdíhẹẹ́ wọn Christian. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwafisáyọ̀mí Ajíbọ́lá tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn yìí. Fún ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́, ẹ tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Aliyamoye TV and Radio, lójú òpó abẹ́yẹfò @iyamoye_tv, lórí Instagram @aliyamoyetv. Ẹ tún lè tẹ̀lé wa kẹ́ ẹ máa wá lórí ojú òpó YouTube Aliyamoye TV lójú òpó YouTube. Bákan náà, ẹ lè tẹ̀lé wa lórí ìtọ̀nà ayélujára lórí www.aliyamoyetvradio.com. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí sí wa. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Mú kí n pé ẹ káàsán, ẹ máa yáṣẹ́.